Ọmọ Àkànkẹ́ o, bàbá èjì rẹ o. Ọládélé o, ọmọ kọ́ọ̀dún o, Olúfẹ́mi bínú lé ló bá wà ní owó díẹ̀ yìí lé ló bá wà ní oyè ọ̀dẹ̀ wo. Bò ó bá wá jẹ́nu yàrá ló bá wà ní owó kankan lé o. Àkànkẹ́ ṣàǹtà ní ìpèrí rẹ̀ wọn pé ọ̀fúnkú wọn ò sì pé ọ̀sánrun. Lónìí mo pè ọ̀sọ́wọ́, mo pè ọ̀sọ́lá, mo pè ọ̀sá ikú tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Àyà rẹ̀ Tolúlọpẹ́ ló ní wọ́n máa pèrè ọkọ rere. Happy birthday to you o. Olówó orí Tolúlọpẹ́ gbéra nílẹ̀ ìwòdì ìdèpín lologóńjí. Ọmọ Emmanuel Akin pẹ̀lú ọmọ Grace Àkànkẹ́ kò máa gbọ́rin wírin ọ̀rọ̀ lẹ́nu mi. Ọdún èyí tó wà ṣèkò níjà ṣe mọ́ torí pé ọdọọdún ní sapọ̀ òrùwẹ̀ o. Ọdọọdún lẹ́wà wa, ọdọọdún ní láǹsọ lógúnlógún, ọdọọdún ní rẹ̀kẹ́ sọ lọ́gbọ̀n lọ́gbọ̀n, ọdún wa ní dé ká má ṣe rọ́mọ bí lórí àtẹ. Ọdọọdún lọ́mọ bẹ Ọládélé o, ọdọọdún lọ́mọ bẹ ìran ọbẹ̀ níbẹ̀ sọ àtẹlẹsẹ̀ á sì mọ́ bẹ́ẹ̀ nà pẹpẹ. Kò wá sí bó ṣe pẹ́ láyé tó. Bàbá Jayọ́lá o, bàbá jáde sọ́lá, bàbá ìjìrí ara ìsokùn, èjìrí ara ìsokùn, ẹ̀dùn jọ̀bí ọmọ ẹ̀dùn tí ń ṣeré orí igi. Ó bẹ́kìsì bẹ́kẹsẹ̀, èjìrí ẹ̀fẹsẹ̀ méjèèjì bẹ́sílẹ̀ alákìsà, wọ́n sàlákìsà àdónígbà aṣọ. Bàbá èjìrẹ́ o, kò má sí bó ṣe pẹ́ láyé tó ní fojúsùnkún ọmọ. Ó mọ̀mọ́ nìtàn náwó sáré ọmọ lọ́rùn ọba. Ìjíǹjí mọ́jí ló rọlé àwọn bàbá tèmi, aya rẹ̀ ló rán mi sí ọ. Aya rẹ̀ Tolúlọpẹ́ ló ní Àkànkẹ́ jàǹtà, ọba mi kí olówó orí mi ọkọ mi. Ó ní adé orí mi dùnnú mi ni. Ó ní the love of my life, my sugar pie, my one and only. Ó ní ó nínú rẹ̀ ni ó. Ó ní ó níwà ààrẹ ni ọkọ mi. Ó ní ọkọ rere ni. Tòólúlọpẹ́ aya rẹ̀ ní kí ó dáadáa. Ó tún ní délé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ó yá ní ilé o. Ọládélé járe ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹ̀gbá ni ọ́ o. Ìgbòrí Ẹ̀gbá o. Ọmọ Ẹ̀gbá mọ́lì sàbí. Ọmọ Ẹ̀gbá mọ́lì sàbí. Ọmọ Ẹ̀gbá mọ́lì sàbí ẹ̀gbọ̀ngbà kàlà. Ọmọ asẹ́tì mọ́mi kíkan. Ọmọ báyìí sí o. Bí n bá ti ní báyìí sí kọ́ ọmọ ní bá wà ní. Ọmọ báyìí sí o. Ẹgbẹ́ méjì òkú níjà làwọn nìyàn. Bọ́kọ̀ bá sì ní báyìí sí èkejì àti ní bá wà nínú ilé bàbá tó bí ọlọ́mọ ni. Olúfẹ́mi o, ọmọ aráàké o, lọ́mọ aráàké o, aráàké o, ọmọ máa jó méjì, ọmọ aráàké ni ọ́ o, aráàké máa jójòjò lọ́fà, ọmọ àjọgbẹ́ rú nìyí máa jógbẹ́ ẹ̀kọ́ tó rẹ́rú nísìnyí ẹ̀kọ́ nísìnyí. Ẹ̀gbọ́n mọ́ sẹ́tò rò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́nú ọ̀dẹ̀lẹ̀ kìíní Ọládélé o, mo ní kẹ́ ẹ wá fọ̀rọ̀ ilé ìyàn mi níjọ́sí. Ẹni ń gúnyán lẹ́bẹ̀ kí n rò ká kọ́ mi ìníjọ́. Èmi gúnyán lẹ́bẹ̀ tán, mo rò ká kọ́ mi níjọ́. Kàkà kẹ́ ẹ wá fọ̀rọ̀ ilé ìyàn mi pẹlẹbẹ gílẹ̀gbẹ́lẹ́ mi lọ́wọ́. Ọ̀dẹ̀lẹ̀ ẹ̀kíní títí dẹ̀lẹ̀ ẹ̀kejì títí dẹ̀lẹ̀ ẹ̀kẹta wẹ̀wẹ̀. Ọládélé mo ní kẹ́ ẹ wá fọ̀rọ̀ ilé ìyàn mi níjọ́sí. Ẹni ń gúnyán lẹ́bẹ̀ o, kí n ro ká kọ́ mi ìníjọ́. Èmi gúnyán lẹ́bẹ̀ tán, mo ro ká kọ́ mi níjọ́. Kàkà kẹ́ wá fọ̀rọ̀ ilé ìyàn mi pẹ̀lẹ́bẹ̀ gílẹ́gbẹ́lẹ́ mi lọ́wọ́ o. Àṣẹ wo mú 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 lọ́rọ̀ òkè o. Nàmú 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 lọ́rọ̀ kúnlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀gbá mo sí ẹ̀tọ́rọ̀ kí n tó ṣe tẹ̀ eégún mọ́nú. Ọmọ àṣẹ tí mọ̀ mi kíkan. Ẹ̀gbá o, ẹ̀gbá òmòrò lọ́ka Ọládélé ṣó ń pọ̀ mọ́ tí kò kẹ́ wọn bàbá tó bí ọlọ́mọ aya rẹ̀ Tolúlọpẹ́ ìyá èjì rẹ̀ lọ́rọ́ mi wá bí. Kì í wá ni wọ́n ṣe ní Mẹ́ka tí wọn kì í ṣe nínú ilé bàbá tó bí ọlọ́mọ gangan. Wọ́n mú mi sẹ́mísẹ́mi ní Mẹ́ka. Ẹ̀yin mọ́ mi odò ògùn lẹ́gbàá tí yín wọ́n gòkè Àràfà ní Mẹ́ka. Ẹ̀yin gòkè Olúmọ lẹ́gbàá lákè o. Ẹ̀ẹ́gbá ni ọ́ o gbòòrè ní sọlẹ̀ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Òkú ọdún òkú yẹ̀dùn àṣẹ ìṣà mọ́dún ọdún ayọ̀ ló sì mọ báwọn ṣe lọ́lá lọ́rùn ọba. Àjò wá nídùn títí kò nílé mọ̀mọ́ relé. Àgbẹ̀wá ṣetán relé ìdárò. Àlùkò ṣetán rebi kò sùn lékeleke ṣetán rebi kẹfún. Àkànkẹ́ ṣetán relé bàbá tó bí lọ́mọ bẹ́ẹ̀ mẹ́rin ẹ̀sán gbọ́mọ erin bẹ́ẹ̀ ò mọ̀ sá. Ẹ̀sán jí ọlọ́bẹ bẹ́ẹ̀ ò bá mọ̀ mí ẹ̀sán gbọ́n wíwí ní lẹ́nu mi. Èmi ni Àkànkẹ́ jàǹtà o. Ọwọ́ mọ ilé àkóbí sẹ́sọ̀ máa lójoojúyè. Ọmọ pé dèpè bí ara Ìjẹ̀bú níṣẹ́lẹ̀ àwọn bàbá mi. Òwò tún di ìjọ mi ọjọ́ rẹ̀ o.